Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ní kíláàsì A'malul Qulub ní ti ọ̀sán òní, a sì tún kọ́ntínú pẹ̀lú bí tá dé ní oṣù tó kọjá, ibi tá ń discuss ní as-sabr. As-sabr tá ń tú sí sùúrù, tá ń tú sí sùúrù. Ibi tá dé, tá ti dúró, ó ní pé a tú sọ́bùrù sí habsul lisan àti habsul qalb. Kéèyàn lè dé ọkàn ẹ̀ àbí kó dé ahọ́n ẹ̀, kí èèyàn hold nǹkan back, kó má jẹ́ kí ó jáde. Ọ̀nà ń pè ní sọ́bù fọ́mìnì alhabs, kíyàn dé nǹkan mọ́lẹ̀. Bó ṣe ní pẹ̀lú ahọ́n ló ní ṣe pẹ̀lú ara, ló sì ní ṣe pẹ̀lú ọkàn. Àtàbáṣì ti gbọ́ nǹkan tí jẹ́ sọ́bùrù náà tẹ́lẹ̀, nǹkan tí ó ní ìdí effort sọ́bùrù tá ń sọ yìí, tápẹ́ sùúrù, ní tí ó ní ìdí effort ni pé kí èèyàn má rìlíìsì ọkàn èèyàn bára èèyàn, kó túlẹ̀ láti ṣe tí ó bá wù ọ́ Kẹ́mi ṣe. So tàbá fẹ́ sọ ní àpèjúwe tiwa, nǹkan tí ó need energy láti ṣe, nǹkan tó need energy láti ṣe, nǹkan tí ó need wípé kéèyàn change the course of things, òun ni. Tọ́ ibi tá ti dúró ní last month, tẹ́ bá ti wo bí footnote tí wọ́n kọ sí pé aṣọ níjẹ́ sọ́pù pé kéèyàn kóra àyàn dúró, wọ́n ní footnote number 2 nísàlẹ̀, ó ní wàhádà dọ̀rọ̀bù, irú táìpù sọ́bùrù yìí, which is nafsani. Kí ni nafsani? Ni pé kéèyàn ṣe sọ́bùrù ala mushahiyati tab'i wa muqtadiyati hawa, àwọn nǹkan tí ó wù àdá máa ṣe, in tí ó sì wù ìfẹ́ inú èèyàn ṣe, kéèyàn ṣe sọ́bùrù láti má ṣe níjọ́ tí èèyàn bá ti gbé òfin Ọlọ́run ọba sójú. Tí èèyàn bá ti gbé òfin Ọlọ́run ọba sójú, kíní kankan lè yóò consider ni yóò fi ṣe sọ́bùrù. Anybody tí ò bá ti rí nǹkan yẹn consider, tó bá ṣe sọ́bùrù, ó kọ̀ mí lápẹ̀ ajizu àbí júbùnù. Inter expect fún ẹni tí wọ́n bá attack ẹ̀, òní kó retaliate, tí kò bá sí nǹkan tí bá ń consider, torí pé nǹkan tó yẹ kó béèrè lára rẹ̀. Tọ̀níjọ́ tẹ́yìn bá wá lágbára àti ṣe nǹkan yẹn, kí èèyàn wá hó dára yẹn bá tó má ṣe lásọ pé ó ń ṣe sọ́bù. Bẹ́yàn bá rí owó olówó tó lè rí kó níbi tí wọ́n ti ní gbọ́ mú, in tó wẹ̀ mí ṣe òun ni pé kókó. Bẹ́yàn bá ráyè níbi tó bìnrin bá wá, obìnrin tí ò lẹ́tọ̀ọ́ yàn, tó sì rí pé nìkan kan ò ní rí ọ, kò sì ní sí repercussion tó ju gbádùn tó gbádùn lọ, ẹ̀ in tí ó wù ẹ̀mí ṣe ni wípé kó ṣe. Anytime téèyàn bá ti ń hold ara yàn báàkì, téèyàn ò ṣe ń tẹ́mìí ní kó ṣe, sọ́bùrù lèyàn ṣe. Ẹ mọ̀ bá náà ṣe máa ń sọ bí tẹ́tì bí ò bá sọ wípé kíní kan rọ́jú ni, ojú ni màálù ń rọ́, àbí ọbẹ̀ ò dá lọ́rùn. Ẹ̀hẹ́n.
That is, nǹkan yẹn kìí ṣe nǹkan tó wà palatable fẹ́ni tí ń fèsì, kò wà pleasurable, ó gbéra rẹ̀ sí. Now, ṣẹwárí sọ́bùrù yìí, ọwá ní wàhátà dọ̀rù táìpù sọ́bùrù tó kó ní pé èèyàn ó hold ọkàn yàn, ó ní sẹ́ẹ̀tì ẹ̀ fọ́tì pé nǹkan tí àdámọ̀ rẹ wà ní kó ṣe. Ọlọ́run bá fún wa lágbára àti regulate àdámọ̀, àmọ́ Ọlọ́run bò ní sọ pé ká cancel rẹ̀ pátápátá, because I need it for survival. Ìbínú wà needed, ìyọnu wà needed, ìfẹ́ wà needed, kéèyàn àtàkì wà needed. Ibi tó bá ti wà needed yẹn, téèyàn ó ti ṣe, èèyàn ṣe tákùwà nù. Ibi tí ò bá ti wà needed kéèyàn má ṣe, tákùwà náà lè yàtọ̀. Ẹ̀dàpẹ̀ hold the point yìí, á padà débẹ̀. Wípé nǹkan tí wọ́n sọ pé kó o ṣe sọ́bùrù lé lórí kìí ṣe nǹkan tí wọ́n fẹ́ kó o cancel, but wọ́n fẹ́ kó o lò níbi tó bá ti wà needed. Ṣé wá ní tí ó wà yẹ kó rí ìlú ibi tó ti wà needed ò ní wípé bọ́lọ́run ọba ṣe ní kó o ṣe. So tó bá fi ṣe bẹ́ẹ̀, ìtẹ̀sálù ló ṣe. Tó bá kóra dó ń bí nǹkan tó wù ọ́ ṣe, tó gbọ́lọ́run ọba lóhun ò fẹ́, tó bá ṣe bẹ́ẹ̀, ìṣìnàbù ló ṣe. Takwa. Àmọ́ sọ́búrù là á fi ń ṣe takwa. Bẹ́ẹ̀, sọ́búrù là á fi ń ṣe takwa. Kí ló fà tó fi sọ́búrù là á fi ń ṣe takwa? Ó ní pé báwa ṣe ládàámọ́, àwọn ẹranko náà ládàámọ́. Ọlọ́run wá tú àwọn ẹranko lẹ̀ pé tádàámọ́ tí wọ́n bá ti dé, wọ́n ṣe. Ó wá fáwà ní làákàì. Lẹ́yìn tó fún wa ní làákàì tán, ó tún wá fún wa lófin wípé òun fàdámọ́ yìí sáàrin yìí o, àmọ́ òun fẹ́ tẹ́sítì pé ta ni ó torí tòun tí ò ní ṣe. Òun fàdámọ́ ilẹ̀ sáàrin yìí o, ta ni ó wò pé torí tòun kò ní kọlẹ̀ láti ṣe tẹ́ kò ṣe. Now, ó ní wà á gà dọ́rùkú, irú nǹkan tí ó wù ẹ̀mí yìí tó ṣe pé ó bá fẹ́ ẹnu mu téèyàn fẹ́ ṣe, tàwa ní kéèyàn kóra ló kó má ṣe é nítorí tọ́lọ́run. In kana sabran an shahawatil batni, tó bá ṣe pé tó yẹn ń kóra dó ń bẹ̀ ni pé ṣáháwà, desire tinú, that is desire nǹkan tí ó wọnú tó jẹ́ jíjẹ, ó jẹ́ mímu, ó jẹ́ lílò, ó sì jẹ́ owó. Pé nǹkan téèyàn ó fi sínú kéèyàn gbá bí kìíní ìṣe pọ̀ tó ní tí ìfi ní ṣe é, ọgbọ́lọ́wọ́n kò fẹ́ kéèyàn kóra rẹ̀ ń jánu yẹn, kéèyàn sì ń sọ́bù tó pé ṣáwà tinúbà ní wal-fard, àbí desire tabẹ́, ìtẹ́yìn ó jẹ àti ìtẹ́yìn ó sọmọ́, kéèyàn kóra yẹn dúró bẹ́ẹ̀. Bẹ́yàn bá ti sọ́bù rẹ̀, summiya ìfàtà, ọ̀nà bẹ́yàn ní ìfà. Ìfà ni wọ́n ń pè ìkóra dúró téèyàn bá ní níbi pé kò fẹ́ jẹjẹkújẹ sẹ́nu tó jẹ́ haram, kò sì fẹ́ súnmọ́ nǹkan tọ́lọ̀ sí lára lóbìnrin àbí ní nǹkan mi. So wọ́n ní kó ní ìfà. Ẹni tó bá ní wọ́n pè ní àfíf lọ́kùnrin, tó bá wọ́n pè ní àfífà. Ibi tẹ́ẹ̀tì mọ̀ pé báyìí ló ṣe rí, wọ́ọ̀dù yẹn náà lọ́wọ́n bá lò. Kò sẹ́nì kankan tó ti dàgbà débi pé kó máa fíìlì ọ́jì ìbálòpọ̀ tí ò ní wù kóhun ṣe. Ọlọ́run wá lọ́nà kan tó ń fi kalẹ̀ fún ni nìká. Ẹni tí ò bá wá rí nìká nǹkan, ọlọ́ni wal yasta'fif. Wọ́ọ̀dù wọn wal yasta'fif alladhina la yajiduna nikahan hatta yughniyahumullahu. Ẹni tí ò ní míǹsì tí ó fi fẹ́yàwó, kò ní sàdá àti kò ní kó kójú dúó, kó kára dúó. Ìpára dúó yẹn sọ́bùrù méjì. Téèyàn bá wá ṣe sọ́bùrù, téèyàn bá ṣe sincerely, ara tọ́lọ́run bá máa ń ṣe ni pé téèyàn ó fi rí gbé, Ọlọ́run wá kírètì adùn míì fún yàn tí ó ju téèyàn fílẹ̀ lọ. Because ẹ̀mí so torí pé ẹ̀mí ò lè live àfi kó rádùn. Ẹ̀mí ò lè live àfi kó rádùn.
Oore tọ́lọ̀ lè ṣe fún yanjú òní kó fi adùn yàn síbi tọ́lọ̀ bá fẹ́. Oore tó ga jù tọ́lọ̀ lè ṣe fún yàn ni kó fi adùn yàn síbi tọ́lọ̀ bá fẹ́. Nísìn báyìí, kéèyàn tó bá fẹ́ kírun kó gbádùn ẹ̀, bí bá ń gbààwẹ̀ kó gbádùn ẹ̀ despite fact pé ebi ń pa. Kó lọ sí hajj tó ń bó ṣe le tó, kínú rẹ̀ dùn pé wọ́n tún padà wá lọ́dún bọ́. Kó lọ sí umrah tó ń bó ṣe le tó, ó ní àtún padà wá lọ́dún bọ́. Kán fẹ́ ṣe kìyàmù lẹ́yìn bó ṣe gùn tó, ó dúró. Kán fẹ́ ṣe ètìkáfù bí ó ṣe ká mọ́ mọ́sálásí tó, ó dúró. Kán fẹ́ ṣe tàráwì bó ṣe gùn tó, ó dúró. Ìyẹn ń kó àdónù wípé kéèyàn kó kójú dó, kó pábẹ́ dó, kó kẹ́mi dó níbi desire inú àti tàbẹ́, wọ́n sọ pé kó ṣe ìfà náà bí wal yastafifi alladhina la yajiduna nikahan hatta yughniyahumullahu min fadlihi. Sọ́bùrù lòun. Wa in kana fi qitalin, ó bá ti kójú ogun lèyàn bá wà, nígbà tó gun bá wà ní dẹ́jì, Islam ò ní bẹ́ẹ̀ nìkan kan sọ, àwọn ò ní sọ, Ọlọ́run ò sì ní sọ, kò tí ẹ̀ sọ ọ̀nà fún wa wípé a ẹ má sọ̀rọ̀ ogun mọ́. Èè a sọ̀rọ̀ ogun mọ́, ṣùgbọ́n nature ọmọnìyàn kò lè sọ pé kó má sọ̀gùn. Bẹ́ẹ̀ torí pé competition wà, ẹ máa jà fún resources, ẹ máa tẹ̀ra yín mọ́lẹ̀, ẹ sì máa redefine bẹ́ẹ̀ ṣe ń lé bẹ́ẹ̀lẹ̀ ara yín. Níjọ́ tó gun bá wà tó wà justify, ká wá ní à wọ́n ń jagun, ọwá dúó, dídó tó dúó ń bẹ̀rùn, o mọ̀ pé lè lè sí pípa, ó wá dúó pé tọ̀ á fèsì ẹ̀ náà ni agbára tó fi ń fèsì ẹ̀ tó kẹ́mí rẹ̀ dúó, despite the fact pé tó lè jáde o lè wọ́n favor rẹ̀. Tó bá ṣe sọ́bùrù lójú ogun, á pè ní ṣàjáà, ṣàjáà, akin. Ni Ali ibn Abi Talib sọ pé àṣàjáàtù sọ́bùrù sáà. Kéèyàn sọ pé èèyàn lákin sùúrù wákàtí kan, pé sùúrù máa tí nǹkan gbóná pé ó sì hold on. Òun náà ló sọ pé resistance. Tó pé tẹ́ bá ṣe sùúrù yẹn, àwọn ọ̀tá yín ó tẹ̀ yín mọ́lẹ̀. Wọ́n wọ bí nǹkan tí ẹ fẹ́ kan wọ̀, ó dí pẹ̀lú. Ẹ wo ìgbà tí ẹ wo fíìmù tó kọ́mọ̀ táwọn ẹ máa ń wọ̀ the message, the Lion of the Desert. Ṣe àpé Lion of the Desert yẹn tán ṣe fún Umar al-Mukhtar? Ìgbà táwọn Italians tí wọ́n wọ Libya, ìjà independence wọn tán fẹ́ fi lé àwọn Italians lọ, ó ní wọ́n ṣe fíìmù fún. Bọ̀tẹ́ bá ti ráwọn tán jagun bẹ̀ tán wí láàrin àwọn náà pè ní al-Murabitu. Al-Murabitu òun lòyìnbó pè ní marabout, Murabit. Tọ̀ kìí ṣe túmọ̀ marabout lẹni tó lóògùn nípìnlẹ̀, pé ẹni tí ń woṣẹ́ kìí ṣiṣẹ́ wọn. Ibi tán ti mú Murabitu ní ribat. Wa'iddu lahum mastata'tum min quwwatin wa min ribatil khayl. Kí ni wọ́n ń pè bẹ́? Ó ní pé nínú Islam bá ṣe wà ní sí, ara aṣẹ́ tèèyàn lè ṣe gẹ́bà tí ń ṣe itikaf, tá ń ṣe hajj, bẹ́ẹ̀ náà ní rìbátù náà ṣe wà. Níjọ́ tẹ́ bá ní ìlú tó jẹ́ Islam, kí ni nǹkan yẹn? Ó ní pé ibi tó bá jẹ́ bọ́dà ilẹ̀ mùsùlùmí síbi tí èṣe ilẹ̀ mùsùlùmí, kẹ́yìn kan sọ pé tọ̀, èmi mo fẹ́ station ara mi síbà kákọ́ jẹ́ first line of defense, láì má ṣe pé wọ́n enlist mi sí army. Pé wọ́n enlist mi sí army, but èmi mo fẹ́ fira mi síbà pé gbogbo aburú tí ó bá sáà mùsùlùmí kọ́kọ́ ṣe mí.
Èmi ó sì first line of defense pé àwa lákọ́ àtàkì tá bá ti kọ́ pa wá tán, káwọn yòókù wá dìde, kábúrú má fi ṣe wọ́n. Kéèyàn ṣe bẹ́ẹ̀ náà pọ̀ pé èèyàn ṣe rìbá. Ẹni tí ó bá lọ bẹ̀, ẹ̀sìn ní ó kò lọ, ẹ̀sìn ó wà. Wọ́n máa wá ń ṣe wípé àwọn tán station àgbẹ̀ ńsìn, state máa wá send owó sí wọn tí wọ́n jẹ lọ́sùn oníṣẹ́ kankan mi. Wọ́n máa wà mẹ́rin kọ̀ pẹ̀lú mọ̀ kọ́ra wọn nímọ̀. Wọ́n tó wá kàtíra mẹ́rin. Wọ́n mọ̀ pé Kùránì, wọ́n mọ̀ ṣe jọ́sìn, wọ́n mọ̀ ṣe bọ̀ tógun bá dé, àwọn fẹ́ àwa ní kẹ́ kọ́kọ́ bá fà. Sọ ẹni tí ń ṣe rìbátù ni wọ́n ń pè ní mọ̀rọ́bìtù. Mọ̀rọ́bìtù ni wọ́n sọ di marabat. And àwọn táwọn jẹ́ mọ̀rọ̀bìtù ní ti Libya, because nípìnlẹ̀ Berbers ni wọ́n, àwọn Berber. So wọ́n mọ ogun jà. Òtìgbà tí Islam wọ́bẹ̀, Lárúbáwá làwọn náà sọ. Wọ́n lè ṣe dáadáa fún Islam. True wọn náà ni Islam fi wọ West Africa. Torí pé àwọn sàábí ànábì àtàwọn tán dé North Africa, ibẹ̀ yẹn náà wọ́n gbà ẹbá tí ń bọ̀ wá. Àpẹẹpẹ ẹdẹ ọya gbogbo Tunisia, Algeria, Libya, Libya axis lẹ́gbà tẹ́fìmọ̀ wá dé Mali, gbà wọn yóò. So àwọn yẹn ń jọ̀hún rìbátù ni wọ́n ń ṣe. Ẹ wá observe pé ní wọ́n ṣe ni pé gbogbo tẹ́ bá ṣe fún ẹ̀kùn wọn sora wọn mọ́lẹ̀. Ẹgbà ń pè níbi gíní wọ́n sora wọn mọ́lẹ̀ pé ẹ̀yà pa wà ní. Àwọn tí ń ṣe lé ẹ̀ tẹ́lẹ̀ káwọn yẹn tó wọ̀ lú wọn. Lóòótọ́ o, ní gbogbo axis yẹn, ìgbà táwọn sàábí ànábì ó gbé Islam wá fẹ́ wọn ògbógún wọ̀, ogun sí ń bẹ̀. Kò sì sáṣìírí páwọn òṣẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n along the line, tàsọ́wùfù wọnú àwọn tó ń ṣe rìbátù. Àwọn náà láṣìírí wọn ní nǹkan kan tó máa ń ká wọn ní níbẹ̀ tí ó tọ́, ìbẹ̀ tí ó ní tọ́. Bọ̀tán pè ní mùrọ́bìtù, gẹ̀gẹ̀lẹ̀ tó dira rẹ̀ mọ́lẹ̀ síbẹ̀ yẹn tó pọ̀ fẹ́nifẹ́ndì ni. So sẹ́wọ̀n ẹgbẹ́ ni tí ó dira rẹ̀ mọ́lẹ̀ báyìí, ẹgbọ́n ní ọ̀pá sọ́búrú lòun náà ṣe. Òun lẹ́fìrí pé gbà tọ́lọ̀ fẹ́ sọ ìparí Surata Al-Imran, yá ayyuhal ladina amanu isbiru wa sabiru, kí ló tẹ̀lé? Wa rabitu wattaqullah. Òní wa rabitu fi wá mẹ́. Isbiru wa sabiru wa rabitu. So ṣe wá rí ìbátù yẹn tipẹ́ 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 láti àwọn sálàfù wa, kọ́dà àwọn àfáà àgámọ́ ni. Ẹ̀rọ àfáà tí ó sọ pé, ah, ọ̀gbọ́n, àdísì tó ń kà tó òun tó fẹ́ ṣe ìjọsìn rìbá. Nínú àwọn tán wọ́n ń ṣe, Abdullahi ibn Mubarak, rahimahullah. Yóò kà àdísì fáwọn èèyàn, yóò kọ́ wọn kéwú, yóò ṣe àhájì, yóò náwó pé mo ti ṣe àwọn àníwá ìbádà, yẹ́ tó lọ lè ṣe ìbádà rìbá. Bóun ṣe ń ṣe, another àfáà mi tó náà jáfa àfáà Sham, láti máa fẹ́ gbà pẹ̀lú ìgbàgbọ́ pọ̀ fáyà. So ó náà bẹ́ẹ̀ nù wọn, wọ́n máa rántí ẹ̀ máa dákọ̀ rẹ̀. So wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá sì ti wọ áyà tó sọ wà a'iddu lahum mastata'tum min quwwatin wa min ribat. Preparation ni ifò nígbà tó gùn tí ìdè. So ribat yẹn ni wọ́n ń ṣe. Now, ibi tá tó bí wà in kana fi qitali, bí èèyàn bá kóra rẹ̀ dúró lójú ogun tó mọ̀ pé wọ́n lè pa àwọn nǹkan lè ṣe, ké sọ́bùrù náà lè yàn ṣó bọ́rù sọ́bùrù yẹn wà pé ní ṣàjáà, ó lò lákì. Ẹ̀rù ń ba sọ́jà náà, ẹ̀rù ń bà wọn náà, ẹ̀rù sí ń bà wá, ṣùgbọ́n akin ló fi gbé láfẹ́kó ṣe sọ́bùrù. Wa in kana fi kadhmi ghayzi, ìgbà míì ń bẹ tó pé nǹkan tó nídìí oníbò ló ṣe manage anger rẹ̀, ìbínú. Èèyàn ti provoke ẹ̀, kí tó kù ní kó attack. Fún agbára lèèyàn fi ń suppress anger. Sọ́bùrù ni, especially ẹni tó mọ̀ pàgbára rẹ̀ ká. Bẹ́ẹ̀, ẹni tó mọ̀ pàgbára rẹ̀ ká, pé kò mọ́ wọn attack ẹ̀, bó ṣe ṣe sọ́bùrù yẹn nígbà tó ń gbébinú pamọ́ yẹn, òun lápẹ̀ helm.
Alhilm bá ó ní faradà. Lásọ̀pọ̀lọ́ ma ní halim. So sọ́búrú náà lòun náà. Wa in kana fi ikhfa'i amrin, tó bá ṣe pé bí tó ní sọ́búrú sí, ó ní pé wọ́n fi àṣírí sí ọ lọ́wọ́, ó wá kípù ẹ̀ ò sọ, sọ́búrú lòun náà. Because ẹ mọ̀ wípé temptation wà, especially tó bá ṣe pé information yẹn yóò bá jẹ́ kó níyì, àbí pé information yẹn yóò jẹ́ kó win. Ẹ wo kíjà máa ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ méjì. Kọ́ ìpíjà tó bá dé, ṣe rí ara nǹkan tó fi win ní gbogbo ìwà mọ̀ ọkọ̀ ìwọ tó ṣe báyìí lọ́wọ́. Nítorí yóò jẹ́ kó win, ó tẹ́kì sọ́búrù kéèyàn tó fi nǹkan téèyàn mọ̀ pé èèyàn lè fi win ọ̀rẹ́ èèyàn, kéèyàn fi pamọ́. Islam dá púpọ̀ and comprehensive system ni. Kéèyàn fi pamọ́, kéèyàn fi lórí pamọ́, á pè ní kíbí èèyàn surprise apá mi ò ní sọ, kò sí lóò kò lè sọ, mi ò ní sọ. Súnmìyà á pè ní kitmana sirri. Ẹ́ lágbájá ó fà sí pamọ́. Wa in kana fi fuduli aishin, tó bá ṣe pé ibi tó ti kóra rẹ̀ níjánu, òun ni pé òun lífù dáadáa, ó jẹun, ó mu níwọ̀nba, àmọ́ pé kó o tún wá jẹ kọjá ordinary tara rẹ̀ nídìí, kó o tẹ́lé ayé lẹ̀, kó ní ẹ bá mú wá aṣọ agbádá tán bá ń ṣiṣẹ́ dé ìkanlẹ̀, ẹ bá ń falẹ̀kí ń bà ṣe, ẹ bá àwọn mọ́tò tẹ́lẹ̀ ìrankun olórí, ẹ bá ṣe ó tọ́ lóòótọ́, but àwọn kan bẹ tí wọ́n lè afford ẹ̀ tán. Ìníjó débẹ̀ yìí, basic náà mo need. Kó wá kóra rẹ̀ ń jánu rẹ̀ kọ́, wọ́n sọ pé òun ṣe kí ni, so míyà zuhuda, wọ́n ní kò sí zuhudu. So sọ́bùrù náà ni zuhudu náà. Òun làáfí máa ń sọ pé tí ń jẹ́ zuhudu kìí ṣe ẹni tí ò fẹ́ kan ní capacity àti ṣe nǹkan ni wọ́n sọ pé ó ń ṣe zuhudu. A good example, bẹ́yàn bá wà impotent, kò lè ṣe, ara rẹ̀ ò lè gbéra. Wọ́n wá ní ó ṣe wà, ó ní ifá kìí ṣe zìnà. Ẹ̀yìn bó bá fẹ́ ṣe ńkọ́? Ẹ̀yìn bó bá fẹ́ ṣe ńkọ́? Wọ́n léyàn kò lọ́wọ́, ọmọ èjì ti gé. Wọ́n ní bó ṣe wà kìí àtàkì ẹnì kankan. Ẹ̀yìn bó bá fẹ́ àtàkì ńkọ́? Nǹkan téèyàn lágbára láti lè ṣe tó wá ìdànù pẹ̀ tó ṣe, òní sọ́bùrù lọ pẹ̀lú. Ẹni tó ń jẹ́ tálíkà tí ò ní, wọn ò lè fi zúúdù ròyìn rẹ̀. Torí tí ń jẹ́ zúúdù, ó ní pé nǹkan kéré lójú ẹ̀, despite the fact pé kò lè ní access. Ọ̀nà kan tí Kùránì ti lò, lẹ́yìn náà bá ti mọ̀ ẹ́ ti mọ̀ tí mọ̀ zúúdù. Àwọn ọmọ ìyá Yusuf jù sínú kànga. Wọ́n jù sínú kànga tán, Yusuf rẹwà púpọ̀. Àwọn èèyàn wá ń bọ̀ táwọn jẹ́ àwọn tán ṣe ìrìn àjò. Àwọn ju ìtún fi pọnmi nínú kànga. Má ṣe wo báyìí wọ́n rọrùn kó ní, ah, hadha gulam, ah, ọmọ ní tó fáìn. Wọn ò mọ̀ bóyá ẹrú ni àmì kìí ṣe ẹrú, àmọ́ àwọn fẹ́ mí kò wó lára ẹ̀. Bọ́ sẹ́ mọ̀ pé bọ́mọ ṣe wọnú kànga yẹn, ní tó wá sí wọn lẹ́bìí ni pé ó lè ṣe pé àwọn tó ní wà bí àti wọ́n máa wà. Wọ́n mú jáde nígbà tó lọ́wọ́ wá ròyìn ẹ máa sí. Wọ́n ò pé táwọn bá jẹ́ kíkì ní yìí pẹ́, tán bá bá wọn bẹ́, àwọn tán ní wọ́n wá claim ẹ̀. Ọlọ́ni wá ṣàrá owó bìsámà ní báṣí dàrọ́ ìmọ̀ màdúdà wà kánú fíhì mínà záhìdì. Níjọ́ tí wọ́n ta Yusufu, owó díẹ̀ wọ́n fi ta, kọ́dà wọn ò lé lórí ẹ̀ púpọ̀. Torí pé tán bá fi sọ pé àwọn fẹ́ tán price ẹ̀, ẹ̀rù ń bà wọn páwọn tán nílé dé pé àwọn yóò kàn jẹ́ zero ní pé ẹ mú ₦5 wá.
Wọ́n ta below his value far, far, far. Kí èèyàn kó má attach value táwọn èèyàn attach sí nǹkan láàní zahidta fi. Eh? But ká sọ pé zahidta fi, ó gbọ́dọ̀ wà available for, because opposite ẹ̀ ni rọ̀gílta fi. Béèyàn bá rí nǹkan tó jẹ́ nǹkan tó lè jẹ́ téèyàn, téèyàn wá sọ igbó pé, "Ah, mo fẹ́ kó jẹ́ tèmi," ó ní kò ní rọ́gbà sí nǹkan tẹ́wà lè jẹ́ téèyàn tó ẹfẹ́ àsìkò sí pé ó ti tó. Èwọ́n sọ pé ó ní zóòdù, èwọ́n sọ pé ó ní zóòdù. So sọ́bùrù náà lọ́nà. Wa in kana ala qadrin yasirin min hududi dunya sumiya qana'a. Pàpẹ́tọ̀ èyàn nínà a ti sọ ti zóòdù pé tálíkà lè má sí level zóòdù, bọ̀ tálíkà náà lè fi sọ́bùrù qana'a. Wọ́n là ń pè ní ìyáyọ ọkàn pé kò tó ná, but alhamdulillah. Ẹni tóun ní míìsì tó lè jẹ́ kó pọ̀ ju bí ṣe ń lífù lọ lákòókò sí zóòdù. Ẹni tó ṣe pé ní ìsìnkò fẹ́ kan ní míìsì náà kọ́, òun náà ní tiẹ̀ náà tóun náà ṣe tí ṣe sọ́bùrù. Wọ́n ní kọ̀nà, ó láyọ̀ ọkàn, contentment. Contentment. So gbogbo ọ̀nà ní situation tó kálukú bá wà ló lè fi gba ládàá. Náà gbogbo ilé ìkókọ̀ tán pẹ̀lú kọ̀náà sọ́bùrù, ṣàjáà sọ́bùrù ni, hilmu sọ́bùrù ni, zuhudu sọ́bùrù ni, kìtìmánù sirri sọ́bùrù ni, ìfà sọ́bùrù ni. Because òun náà nídi pé èèyàn show discipline. Èèyàn show discipline, èèyàn sí òsì náà. Now, bàbá mi lè tán, wọ́n wá ní wa jami'u ma yalqal abdu fi dunya. Gbogbo tí ẹrú Ọlọ́run ọbó ṣe ilé ayé, gbogbo tá mìtì ilé ayé, ẹrú Ọlọ́run bá fẹ́ sẹ́lọ̀, la yakhlu min naw'ayn, táìpù nǹkan méjì náà ni. Gbogbo tẹ́rú Ọlọ́run ọba tí ó mìtì ilé ayé kò lè ju táìpù nǹkan méjì lọ. Àkọ́kọ́ òní ma yuwafiqul hawa, nǹkan tó fẹ́ kan bá nǹkan tẹ́mi rẹ̀ ń fẹ́ mu, yóò mìtì ilé ayé. Gbogbo tó wà nílé ayé, nǹkan tó bá nǹkan tẹ́mi rẹ̀ ń fẹ́ mu àti nǹkan tí ó tako tẹ́mi rẹ̀ ń fẹ́. Tọ̀ èyí tó báyìí tí ẹ̀mí rẹ̀ ń fẹ́ mu yẹn, bóò ló ṣe ṣe wọn? Fayahtaju ila sabrin fi ada'i haqqillahi fiha. Èyàn nídi sùúrù láti lè pé ẹ̀tọ́ Ọlọ́run ọba bẹ̀. Mina ṣúkírí, kíyàn dúpẹ́. Wa adami sarfi shay'in minha fi ma'siyatillah. Àti pé nínú gbogbo nǹkan tínú tí ẹ náà ń dùn sí tọ́lọ́run bá jẹ́ pé kẹ̀kẹ́ fún ọ, kó má lò fún nǹkan kan nínú ìṣiṣẹ́ lọ. Tí ẹ bá níyàwó tó rẹwà lójú rẹ̀, ó bá fẹ́nu rẹ̀ mu, àbí? Ara tó fi ṣe sọ́bùrù bẹ́ẹ̀ ni pé ẹ̀tọ́ Ọlọ́run nípa ìyàwó yìí, ó dúpẹ́ jẹ́ kó gbọ́dọ̀ wá lò lọ́nà tọ́lọ́run kò fẹ́. Ṣé mọ̀ tí ma ń ṣèyàn? Béèyàn bá níyàwó tó bá rẹwà, ẹ̀mí ó sọ fún ọ pé display rẹ̀. Bẹ́ẹ̀, èyí ní kankan tẹ́lómi ò ní téèyàn ní fẹ́kẹ́ nìyẹn mà kọ́ ìwọ ni. Ẹ̀mí ó sọ fún ọ pé display rẹ̀. Obìnrin tó bá rẹwà, ọkùnrin tó bá rẹwà, ara sọ́bù tí wọn náà ní wípé Ọlọ́run bá ti fáwọn ní nǹkan tó wù wọ́n mà, àbí? Tọ́, ó wá kú bóò ní ó sì rí manage. Nígbà tó obìnrin wá rẹwà, ó ní, "Ah, ibi táti máa display àìláwà." Ó wá ní tó ń fẹ́ jẹ́ ni pé òun fẹ́ jẹ́ actress. Ó ní tó ń fẹ́ jẹ́ ni pé òun fẹ́ jẹ́ model. Ó ní tó ń fẹ́ jẹ́ ni pé òun fẹ́ máa ṣe makeup. Ó ní tó ń fẹ́ jẹ́ ni pé òun fẹ́ ká máa fún polówó. Èyí pé ibi tóun ti display òní tọ́ tó bá dúpẹ́. Ó ní tóun fẹ́ jẹ́ ni pé bóun ṣe wà yìí báyìí, ọkùnrin kan ò gbọ́dọ̀ gbé òun.
Kóun wá jẹ́ ìyàwó fẹ́ nìkan náà. Òun ó dá dúró ni, òun máa kó wá, òun ní jẹ́ ìyàwó ẹnì kankan. Kò sí nǹkan tí ń dààmú rẹ̀ ju wípé oore tọ́lọ́run bá ṣe fún sùúrù pé ẹdẹ̀ níbi kí ní ìṣe wà yìí, kí n kankan ara wọn sí báyìí. Ah, mo lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe wà fẹ́ tó rẹwà ló wà fẹ́ tó lówó, ló wà fẹ́ tó lọ́lá, ló wà fẹ́ tó nímọ̀. Kò sẹ́bùn kankan tọ́lọ́run bá bóyàn tó ṣe pé kò ṣe lò lọ́nà tí ó dá. Ká wá rí èèyàn yẹn, kò gbá tó wù ọ lórí, kó wá dúpẹ́ pé ìtọ́lọ́run bá ní kó lò ó fún, lò ó fún. O dúpẹ́ rẹ̀, kò sì tọ́nẹ̀, kò lò fún nǹkan tó yàtọ̀ sí tọ́lọ́. Ṣé mọ̀ wípé torí pé ẹni tó fẹ́ kan rẹwà ní edge ló fi máwọn kan náà fẹ́ fi ṣe sọ́jú káwọn fi jọ edge tó ní kàmọ́ wọ́rí àwa náà ṣe BBL ní àbí? A ṣe BBL, a ṣe liposuction, a ṣe kìnnìkan, a ṣe kìnnìkan, a ṣe kìnnìkan. Ẹni tí ó ṣe léyìn ó tó kọ́kọ́ ní kìnnìkan náà lọ́kàn pé ó kórìíra Ọlọ́run bá ṣe dáhùn, ó sì fẹ́ display, ó fẹ́ jọ yẹn. So aláwọ̀kọ́ ni pé èyàn ó meet nǹkan tó ṣe pé ó wúyàn, bó ṣe wùyàn ló ṣe lọ, èyàn ó níbi sọ́búrú bẹ́ẹ̀ pé kéèyàn lè dúpẹ́ kó sì má tọ́nà ẹ̀ sí nǹkan tọ́lọ́run kò fẹ́. Ẹlẹ́ẹ̀kejì ó ní al-mukhalifu lil hawa, èyí tó ṣe pé bádàmà rẹ̀ ṣe rí, bí desire ṣe rí, ó tako nǹkan tó fẹ́ ṣe. Èèyàn díẹ̀ nínú àwọn ẹ̀dá, kọ́lá ká mọ́ sọ̀rọ̀ ẹ̀sìn, òun ló fẹ́ ṣe nǹkan tí ó need effort lọ́dọ̀. Bọ́lá ṣe dẹ́ẹ̀dá ní kọ́kọ́ náà wọ́n wábi tó bá ti dẹ̀. Anything tí ó bá ti ní wàhálà nù, ìtẹ́dà máa ń wá náà ní kó avoid it. Àwọn èèyàn díẹ̀ nìkan ni wọ́n lè ní nǹkan tí ń push wọn pé Ọlọ́run bá jẹ́ kán máa rí adùn níbi ṣíṣe, òun lè wà pè ní passion. Àmì èèyàn díẹ̀ ní máa ní níbi tí ó bá ti ní lára. Bẹ́ẹ̀ bá lọ léèwé, bí ì bá ṣe torí consequences tí ń bẹ ní pé kéèyàn má kàwé, sẹ́nì kankan tí ìwé owó kà. Wọ́n lẹ́gbẹ̀ẹ́ fún bàbá wà níléèwé gbà wọn, wọ́n lè wọ́ mọ́ dààmú ara rẹ̀. Bàbá gbòdó kìí ṣe nǹkan kan tuntun. The earth itself is spherical. Ilé ayé gan òdo lòun náà. So but ǹjẹ́ ọmọ keep yàn going ní pé ó wò pé ìta bá ṣe tán kí ni ó jì, àbí? Àwọn kan wá ń bẹ tọ́lọ́run fẹ́ kan wá jẹ́ pé nǹkan tí ẹ̀yìn òpó lé o, Ọlọ́run wá fadùn tiẹ̀ síbẹ̀, ó bá dé passion. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àwọn èèyàn fẹ́ ṣe nǹkan tó bá ti le rárá. Òun náà lẹ fi rí pé technology fi wà handy. Ọlọ́mọ àyíkí technology wá fẹ́ kan wá sọ wá dídàkudà lókù. Torí pé ọmọnìyàn ò fẹ́ wàhálà, làá máa fi outsource wàhálà. Á gbé fún tí ó bá wa ṣe. Náà fi sọ wípé machine ni any appliance àbí device tí máa make work easier. Ease yẹn náà ni òun wá mẹ́. Ease. But tó bá padà yá, kìí ṣe gbogbo nǹkan náà lèyàn nídi ease fún. Ó padà ní jẹ́ èèyàn mọ́ ni. Àwọn nǹkan kan bẹ tó ṣe pé tó nídìí ń bẹ̀ ni pé kó pass through process, not the product. It is the process tó matter ń bẹ, not only the product. Technology tún fẹ́ wọ bẹ̀ ọ́nà. Ìjọ tán bá sọ fún yẹn ní pé kéèyàn ṣe exercise, kó rìn láti bíbà débẹ̀ yẹn fún 5 minutes. Ṣe bí n tí ara rẹ̀ gbọ́dọ̀ go through ni wọ́n fi sọ 5 minutes. Kí wọ́n wá ní ẹbá wọn máa ṣe nǹkan pé 1 second. In 1 second ó kọjá, kìí ṣe time wọ́n wà after process ni efficiency kọ́ wọ́n ní ìdíbẹ̀. Pé kìkì ní yẹn fi yára ṣe. Process tó pass through wọ́n ní ìdíbẹ̀. Bẹ́ẹ̀ náà ni learning, kéèyàn learn. Process rẹ̀ ló wá important ju outcome rẹ̀ lọ. Because wọ́n fẹ́ kó ọpọlọ rẹ̀ jí.
Kò go through ẹ̀. Tó bá go through ẹ̀, so that ìjọ tí wọ́n náà bá fẹ́ apply, ó tún learn mi tó ṣe kìí ṣe answer. Ara àgbákò tí àìdá lẹ́nu. Òun ti rò wípé bá a ṣe lo máṣíìnì tá fi gbẹ́rù ńláńlá, tá lo máṣíìnì mọ́tò tá fi reduce distance, pé à ń gbé wàhálà lọ, ó wá tún treat ọpọlọ náà, thinking, mental process, ó thinking ní wàhálà. Tọ́ ṣe mọ̀ pé wàhálà ti dé? Wọ́n dàbí kéèyàn sọ ní sí pé ah, wàhálà gan ni bí ṣe ń gbé tèmi yìí, tọ́ ṣé tó wá fi machine gbé tèmi? Ibi technology sàgbákònù, technology wà blind. Kìí ṣe gbogbo nǹkan náà ni wọ́n bá yàn ṣe, à ní dé èèyàn mọ́. Kí ní àti wá súnmi gan bí ṣe ń gbé tèyẹ bá ń gbé. Nísìnyí báyìí tí technology fẹ́ sí pé owó bá ń ronú, ìfẹ́ ronú mọ́. Ah, kí ni wọ́n máa ṣe? Ó dàbí ẹ̀wọ̀n pé wo fún tẹ́tí pọ̀ gan, ẹ bá ń jẹun. Pé wàhálà tiẹ̀ náà pọ̀ pé àti gbọ́wọ́ lọ yìí tiẹ̀ tí wá sí máa ń fún sí mi náà. Little little process tá à ń ṣe náà la fi ń jẹ́ èèyàn. Àmọ́ tó pé ẹ̀mí ò fẹ́ wàhálà rárá, kò wá yẹ ká allow ẹ̀mí. Àwọn wàhálà kan náà ni èèyàn fi ń jẹ́ èèyàn. Tó bá ti yọ kó ó tán. Ẹwùn gbà tá a ṣe tẹ́lẹ̀ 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 kò sọ obesity. Àìmọ́fẹ́ wàhálà ó bí obesity. Òun náà tún dárùn táà ṣe tún sọ́fù. Tá bá ti fílẹ̀ bó ṣe wà tẹ́lẹ̀, tẹ́ make easy níbi tẹ́ ti níjẹ̀, tẹ́ wò pẹ̀lú process ẹ̀bá wọ́n níwà. Now, a ní TV, àwọn kọ́ ṣe yìí ta lè yí báyìí, àṣẹ yìí ta lè tẹ̀ báyìí. Nígbà tó yá, ẹ ṣe remote àbí control. Ìgbà tó yá, distance pé kéèyàn kárìn lásán kó dìde kó pa TV, ó di issue lálá. Wo ẹfílẹ̀ wà bí ó ṣe sùn náà ní. Nígbà tó yá, gbogbo nǹkan wá di pé ìjòkó, ìjòkó, ìjòkó ni. Energy tó yẹ ká lò àló fat wà accumulated. Ọba tún di issue ńláńlá, àṣẹ́sẹ̀ tó bá bá ṣe tó yanjú ẹ̀. So, ẹ̀mí àtúní ìgbìmọ̀ al-mukhalif al-hawa, nǹkan tí ó wùyàn ṣe, tí ó wùyàn ṣe. Kò sẹ́nì kankan tí èèyàn díẹ̀ ní passion máa ń wà bí iṣẹ́ fún. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn owó ní wọ́n bẹ̀. Tó bá fi lè rówó, kò ní ṣiṣẹ́. Ó ní al-mukhalif al-hawa, òun wá ní sí wà wà thalathatu aqsam, mẹ́ta ló wá pín sí. Nǹkan tí ò lọ pẹ̀lú tí ò bá desire ẹ̀ mu. Number one, sabrun ala ta'atillah. Ìṣe sùúrù lórí títẹ̀lé tọ́lọ́. Akẹrùn sùúrù, akẹzó, akẹ asr, akẹmọjọ akẹṣà. Ṣe bá bá ṣe wà bí tá jòkó yẹn tá ń ṣe tá ń ṣe lọ, bàbá ń sùn náà. Pé àsìkò òun tó ká dìde òun, naturally ara ó fàkùnànà pé járí ilé ìbá ṣe wà yìí, lẹ́fi pé Ọlọ́run ọba fi ròyìn àwọn mùnáfìkí bẹ́ẹ̀. Wa idha qamu ila salati qamu kusala. Wọ́n bá dì lọ lè kírun gan pẹ̀lú reluctance. Torí wípé ẹmọ tó fà tí ò ní rí bẹ́ẹ̀, kò believe tó ń kírun fún in first instance. Kò believe ẹ̀, but ó ń wò yí pé bóun bá lọ lè kí, ṣe bẹ́ẹ̀ sọ pé bá jẹ́ mùsùlùmí, èyàn gbọ́dọ̀ kí. Kò sí bí ò ṣe ní, because by nature èyí fẹ́ ṣe tó bá ní wàhálà náà. Lọ́lọ́fin mọ́ máa ròyìn wọn bẹ́ẹ̀. Fún wípé èèyàn náà ó máa kírun lásìkò tí ó kí, ó take effort. Òun lẹ fi rí pé Islam fẹ́ tẹ́ pé kí sì kẹ́ tètè kọ́ ọmọ ní ọ̀run. Because téèyàn ó ṣe tí ó fi kú, ẹni gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀ rẹ̀. Anybody tí wọ́n bá fi kọ́ ní ìrun lágbà tó wà kékeré, ah, àbí tó wọ́n bá fẹ́ ṣàánú rẹ̀ lókù, irun rẹ̀ lè balance. Àmọ́ wọ́n fẹ́ kó di pé yóò ti di mọ́lí, yóò ti mọ́ ọlá. Débi yóò mọ́ ọlá gan pé ó ti padà fi sára ṣẹ̀dú ìgbésí ayé rẹ̀. Ẹ́n débi tó bá padà yóò wá dé level pé yóò wá dadùn fún ọ. Tó wá dadùn gan, ọmọ á fi pé tó bá ti kí ò ti gbádùn. Ẹ̀hẹ́n, ní tí fi ń rọrùn nù. Bóun ṣe rí làwẹ̀ náà ṣe rí, náà ni hajji náà ṣe rí.
Náà ni kéèyàn pàtì pẹ̀lú owó rẹ̀ ṣe rí. Bẹ́ẹ̀ni, kéèyàn pàtì pẹ̀lú owó ẹ̀, àwọn nǹkan yẹn kìí ṣe tí máa ń wẹ̀ mí ṣe. So kéèyàn wá ṣe báyìí, sùúrù lòun náà ọ̀tọ̀ náà pẹ̀lú àsọ́bùrù ala ta'atillah. Tọ̀ tábà fi sàsọ́bùrù ala ta'atillah, òun wá pín sí méjì. Sọ́bùrù kan bẹ̀ pé wájìbù ló gbọ́dọ̀ sí, sọ́bùrù ní wájìbù, àtúnwá ní sọ́bùrù mustahab. Sọ́bùrù wájìbù, sọ́bùrù tó jẹ́ láti pé ó gbọ́dọ̀ lè ní sùúrù kó sì show consistency àti persistence lórí títẹ̀ lọ́lọ́ níbi nǹkan tó bá jọ́ràn yàn. Túláàsì sọ́bùrù lẹ́nu, ó gbọ́dọ̀ kírun, ó gbọ́dọ̀ gba àwẹ̀ Ramadan, àwọn tó jọ́ràn yẹn yẹn, sọ́bùrù tó fi ṣe náà ọ̀ràn yẹn lòun náà gọ́sí máa la yatawassalu ila al-wajib bihi fahuwa wajib. Nǹkan tó wáyé pé nǹkan tó wá jọ́ràn yẹn, ìtẹ́ èèyàn ò bá lè débẹ̀ àfi kó ṣe nǹkan yẹn lọ jọ́ràn. Tọ́ sọ́bùrù wọn tó ń bẹ tó jẹ́ sọ́bùrù mustahab, wal mustahabu minhu fi'lu nafila. Èyí tá a fẹ́ ń bẹ̀ tó wé sọ́rọ̀ yẹn pẹ́tọ̀ kó lo sọ́bùrù fún náfílà. Àkànní lágbájá wọ́n kí tàràwì, wọ́n náà bá wọn kí ìsọ́bùrù náà. Wọ́n gbàwẹ̀ ìjọ Monday, wọ́n náà gbà, sọ́bùrù. Ọgbàwẹ̀ ìjọ Thursday, wọ́n náà gbà, ọgbàwẹ̀ ìjọ Àràfà nígbà tí ìsọ́nà yẹn. Àmọ́tọ̀ bó ṣe fíìlì yóò náà ló ṣe fíìlì eléyìí náà, sọ́bùrù ni ìyẹn. Èyí ò ní pàtí alákọ̀ọ́kọ́ ní èyí tó yàtọ̀ sí nǹkan tẹ́bí ò fẹ́ ṣe. Pàtí ẹlẹ́ẹ̀kejì ni sọ́bùrún amásíyàtìlá, kéèyàn náà kókó ra rẹ̀ níjànú ní kókó má ṣe lọ. Nǹkan yẹn ó wù ú ṣe, Ọlọ́run ni ó má ṣe. Ó nídìí kó jánu, ó nídìí kò Lẹ́fì rí wípé ojú kòkòrò tọ́mà Nábì Ádámù ní òun lọ́lọ́run ọba máa fi ń fún wa ní ọ̀tánétífù níbi nǹkan tàbá lọ́jọ́ kòkòrò rẹ̀. Tọ́lọ̀ bá ní ká má jẹ nǹkan kan, in tí ó ní àjẹ yóò pọ̀. Ẹ̀dá kan ní ìsìlára gbogbo drinks tí ń bẹ láyé, Coca-Cola ń bẹ, malt ń bẹ, Bigi ń bẹ, kíníkan bẹ rí. Wọ́n wá ní kó má mu ọtí nìkan, ó wá lọ́tí òun gẹ̀gẹ̀ lọ́wọ́ ìsìnkú ayé mélòó náà lọ́tí lẹ́gbẹ̀ẹ́ àwọn nǹkan yòókù. Èyàn yà náà débẹ̀ because àwọn nǹkan tọ́lọ́run bá ṣe lára mu kìí ṣe nǹkan tí survivor wá dìpẹ̀lẹ̀ lórí. Tọ́lọ́run bá ṣe lára mu, survivor wá dìpẹ̀lẹ̀ lórí. Ah, pé tó ní má ṣe òun máa kú, kò lè kú. Ní tó ní má ṣe òun àárẹ̀ òṣèlú àfi tó bá tó àárẹ̀ kú. So òun náà níbi sọ́bù àmásíyàtì. Tọ́ sọ́bù àmásíyàtì láwọn náà pín sí méjì. Ó pín wájib, ó pín sí mustahab. Wal wájibu minhu tarkul haram, tarkul haram. Èyí tó jẹ́ kíláàsì pé nǹkan tó bá jẹ́ haramu kò filẹ̀, túláàsì ló gbọdọ̀ fi sọ́bùrù ilé. Èyí tó jẹ́ mustahabu ní tarkul makruh. Nǹkan tí ò dílé fún haram, kó wá fún ọ̀nà lẹ̀ kó má ṣe tó gbó fẹ́ pé mustahabu lọ. Sọ́bùrù ẹlẹ́ẹ̀kẹta òun ni asọ́bùrù ala aqdarillah. Àwọn tọ́lọ̀ bá kádàrá ní tó ṣẹlẹ̀ sí èèyàn, especially èyí tí ọkàn èèyàn kọ́ èèyàn fẹ́ kí èèyàn ní sùúrù sí. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n wí. Tọ́ pẹ̀lú ògbólọ̀ mẹ́ta náà lásì take lẹ́yọ kọ̀ọ̀kan. But Ibn Qayyim rahimahullah ó lọ́rọ̀ tó dáa, tó dáa púpọ̀. Gbogbo ọ̀rọ̀ rẹ̀ náà lọ́rọ̀ fún tawfiq, especially níbi bá gbọ́rọ̀ àwọn ìkòló. Èyí lóòótọ́ Ibn Taymiyyah àlàfà Ibn Qayyim, ó sì kọ́ ìlọ́ọ̀tì lọ́dọ̀ ẹ̀. Àmọ́ Ọlọ́run bá fi Ibn Qayyim kẹwàá pé òun bá ṣàlàyé rẹ̀ fáwà ní language táwọ̀ wọ̀ yìí. Kìí ṣe Ibn Taymiyyah náà ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ A'malul Qulub, ó ti wà pẹ̀lú Islam náà. Gbogbo táàsà ń pè gbogbo àwọn màwádù kò sáà ló kọ látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, kò sí náwó lọ́dọ̀ Ànábì, kò sí sọ́rọ̀fù, kò sí bàlágà. Gbọ́mí fíkẹ́ as we know it today, Ànábì ò sọ pé mádà kan bẹ̀ tí ń jẹ́ fíkẹ́. Àkídà as we know it today, Ànábì ò sọ pé mádà kan bẹ̀ tí ń jẹ́ àkídà. Kò sí usul fíkẹ́ látọ̀dọ̀, àmọ́ gbogbo ẹ̀kọ́ content ìwẹ̀ wà mẹ́, development ní ń bá àwọn ń fa nígbà tí wọ́n ń fẹ̀ sí Láti jẹ́ kó wà lọ́tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bó ti pé jọ́ tá ń bẹ̀rẹ̀ tí sáyẹ́nsì náà, observation ní sáyẹ́nsì náà rí, kò fẹ́ kan sí physics, àsokọ physics, kò sí chemistry. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, ìtàn pè ní natural history. Later, then later ó di natural science. Natural science ní gbogbo physics, chemistry, kìíní kan. Ìgbà tó padà yá, natural science náà tó di pé physical science ń bẹ, biological science ń bẹ. So ó kọ náà là ń pè science tá àti mọ̀ mọ̀ fóun ló kọ yìí, àwọn aláfún science ò wà wẹ́ àwa náà là kọ́lá science tà pé òun náà kò mọ̀ ó kọ ẹ̀. So Ibn Qayyim rahimahullah, nígbà tí fẹ́ sọ̀rọ̀ ń pa as-sabru ala ta'atillah, Ibn Qayyim ní rahimahullah, Ibn Qayyim ní bí èèyàn bá fẹ́ ṣe sọ́bùrù nípa títẹ̀lé tọ́lọ́ lóò wọn, ó mẹ́ṣà ẹ̀ ní 3 to 2 ló pè 3 ọ̀tún àṣọ túbọ̀ kébì pè ní márùn, kò fi lè pé papọ̀ márùn ní nǹkan tí èèyàn ti mọ̀ pé ìtẹ̀lé Ọlọ́run ọba ló jẹ́. Ibn Qayyim sọ bí Uddatu Sabirin, àbí pé ní Uddatu Sabirin, ìjọba pẹ̀lú méjèèjì tíra ètò sọ. Ó ní bí èèyàn bá fẹ́ tẹ̀lé Ọlọ́run, lẹ́yìn ìgbà tí èèyàn ti pé tẹ̀lé Ọlọ́run nìkan tán, kí lèèyàn nídìí? Àkọ́kọ́, ó ní wa yahtaju al-abdu ahuna ila sabri fi thalathati ahwal. Ẹrú nídìí sọ́bùrù níbi ọ̀rọ̀ títẹ̀lé Ọlọ́run ní ìṣesí mẹ́ta. Lẹ́yìn ìgbà tó sàkọ̀ ìṣesí mẹ́ta tán, the last ìṣesí, ó wá fẹ́ kan pín náà sí méjì mẹ́ta, ló fi jẹ́ bí márùn papọ̀. Ó lákọ̀ọ́kọ́ ni pé ṣé kéèyàn tó bẹ̀rẹ̀ bí yóò jọ́sìn fọ́lọ́, ó fẹ́ kírun, ó fẹ́ gbààwẹ̀, ó fẹ́ sísá àti tọ́jọ́ ọ̀ràn yàtí sísọ ọ̀ràn yẹn ni mo ń sọ. Sọ́dákọ̀ ni, kíní kan ní, ìrun ní, àwẹ̀ ní, zaka ní, hajj. Èèyàn kọ́ ní ìsọ́bùrù kọ́bùlà ṣòro fiha, kó tó wọ́bẹ̀, ó ní ìsọ́bùrù kan kó tó wọ́bẹ̀, kó tó wọ́nú ìbádà. Ó tó ní ìsọ́bùrù kan gbà tó bá ti wà náà, ó tó ní ìsọ́bùrù kan tó bá parí ẹ̀ ní àwálù mẹ́tẹ̀ẹ̀tẹ̀. Èèyàn ní ìsọ́bùrù kó tó wọnú ìbádà, ó ní ìsọ́bùrù tó bá ti wà náà ìbádà tán, ó ní ìsọ́bùrù tó bá parí ẹ̀. Kí ni sọ́bùrù téèyàn ní ìdíkò tó wọnú ìbádà? Ó ní bí tashihi niyya wal ikhlasi fiha, kó tún àníyàn rẹ̀ ṣe, kó ní ìkìláàsì bẹ́, wa tajannubi dawa'i riya was-sum'a, àwọn kan tí ó máa pè ọ́ tó fi sí kárí mi bẹ́, kó jìnnà sí. Ṣe rí sọ́bùrù ni ló need, because ṣe rí anything tí ó bá ti fún wọn ní edge jù ẹlòmíì lọ, likelihood kò ṣe ríyà mẹ́rin. Ibi táwọn èèyàn ti ṣe ríyà wọn níbi tí wọ́n bá ti expect commendation. Bí wọ́n yí àwọn anywhere tí yíyìn bá ti wà, in tí sì mú yíyìn wá, òun náà quality nìkan yẹn táwọn èèyàn fẹ́ tó sì bá lò. Bẹ́yẹn bá mọ́rọ̀ sọ ẹgbọ́, táwọn èèyàn máa ń commend ni. Bẹ́yẹn bá mọ́ òyìnbó sọ, táwọn èèyàn commend ni. Àbí bẹ́yẹn bá mọ́ Kùránì ké, táwọn èèyàn commend ni. Bẹ́yẹn bá mọ́ ìrun kí, táwọn èèyàn commend ni. So now tendency ó wà pé kó tó wọnú ẹ̀, ríyá ó wà, torí pé nǹkan tó níyẹn ju àwọn ẹlòmí ò ní. Pé ọkọ̀ nídi sọ́bùrù pé kó sọ pé ah, ilé Ọlọ́run bá lónìí, àníṣe ríyá mẹ́. Kéèyàn jìnà sí àwọn nǹkan tí ó pè ríyá àti kárí mi níbi ìjọsìn, kéèyàn tó wọnú ẹ̀, kó make sure pé o tún àníyàn rẹ̀ ṣe kó tó wọnú ẹ̀, ó nídi sọ́bùrù. Ṣe ẹmọ tó fi nídi sọ́bùrù? Ìtẹ́ ẹ̀dá máa ń fẹ́ láyé rẹ̀ náà ní kó ju ẹnì kejì lọ. Ìtẹ́dà máa ń fẹ́ pé kó ń jọ́gà fẹ́ni kejì, kó ń bò mọ́lẹ̀. Náà níjọ́ tí o bá fẹ́ correct èèyàn mọ́fàlá, èèyàn ṣe mistake genuinely, ìwọ Ọlọ́run bá fún wọn nímọ̀, o lè fi correct ẹ̀. Kó tó kọ́kọ́ bẹ̀rẹ̀, wàhálà ńláńlá ni pẹ̀lú ọ̀rọ̀ àníyàn àti ìkíláàsì. Ó tí wọ́ bẹ̀ gangan.
Wàhálà tí ọkọ̀ máa bá ọ ní wípé sọ́tà rẹ̀ lẹ́ni tó fẹ́ ṣe lọ́dún fún àbọ̀rẹ̀ rẹ̀. Bá jọ́ta rẹ̀, ṣètọ́nù fi hàn pé Alhamdulillah, mo fẹ́ wíìnì lónìí. Bẹ́ẹ̀ni, mo fẹ́ wíìnì lónìí. Ó kọ́kọ́ bẹ́mi rẹ̀ jà ní. Tọ̀ torí pé ọ̀nà méjì náà ló lè fi ó lè gbá ọ. Ó lè pé lóòótọ́ o ní láti correct ẹ̀ lóòótọ́ fálì umma. Àmọ́ at the same time, ó gbọ́dọ̀ ṣe tó pé wọ́n fẹ́ wíìnì. Ṣètọ́nù ó gbọ́ ọmú pé wò ó, ríyá ló fẹ́ ṣe òsàn pé tó gbójọ́ ta rẹ̀ ni kò mọ́ ṣe. Ó gbọ́dọ̀ fúra pé àá so tó gbójọ́ tàbí náà àti á ní sọ wàhálà kan. Tọ́ yóò tó sọ fún ọ pé ẹ̀hẹ́n ọ̀tá rẹ̀ ni ṣe bọ̀ kò ní fi hàn pọ́ta rẹ̀ ní pé al'umọ̀ gbọ́dọ̀ wà misled yóò sọ fún ọ. Tó bá ti mọ̀ pé ọ̀tá rẹ̀ ló fi wò ó, ìwọ mọ̀ wá tanra rẹ̀ jẹ́ pé torí pé òfẹ́ kálùmọ̀ wà misled ní òun ló sì fẹ́ rọ̀ fún. In tó fẹ́ gbà náà ni pé kí iṣẹ́ rẹ̀ yẹn kò mọ́ ní ládàá mẹ́. Èyí tó bá sì ti rí ló mọ́ wá. So ìjà ńláńlá lèyàn máa bára yẹn jà kọ́bùlà ṣòro ìfìlà kò tó wọnú iṣẹ́. Ó wá dìpẹ́ lórí tó kálukú bá ṣe. Ẹni tó fẹ́ náwó, ṣètọ́nù wà bá. Ẹni tó fẹ́ námà, ṣètọ́nù wà bá. Ẹni tó fẹ́ ná effort, ṣètọ́nù wà bá. Kódà ẹ máa wo dáadáa. Ǹjẹ́ ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ bá rẹ̀ nìkan tó bá jẹ́ mọ̀ adìrùn ní mọ́sálásí, dàdá kọ́dà kẹ́ mọ́ sanwó fún. Tẹ́nìkan bá sáwájú rẹ̀ tó bá wọlé gbé máìkì ń jọ kan, ẹ sanwó fún o. Lóòótọ́ ládá ní wà o, but ṣètọ́nù ó ti wọ́ lọ́kàn pé àwa náà ti ní position báyìí. Pé tẹ́rò pé bóyá kó sọ pé ah, ibi kẹ́nìkan náà ti pé ni, yóò sì bínú, ó lè mọ́ wà mọ́sálásí. Ẹ mọ̀ pé ah, wọ́n lè mọ́ wà mọ́sálásí. Yá, ó sì ọlọ́ ìpinnu. Pé láti pé náà ní ṣètọ́nù ti sọ fún pé position wà bẹ́ẹ̀, status ti wà bẹ́ẹ̀. Kìí ṣe nǹkan tẹ́yàn ń gbowó bẹ́ẹ̀ nìkan, lè máa ní ìgbàsọ̀ ìbàjẹ́ bẹ́ẹ̀. Àwọn kan bẹ tó ṣe pé nísìn iṣẹ́ tọ́lọ́run bá ní àwọn ṣe, àwọn ọmọ gbá mọ́sálásí. Iṣẹ́ tó bá ní gbá mọ́sálásí wọn láwọn àwọn ṣe fọ́lọ̀, ọ̀pọ̀lọpọ̀ lọ́nà àwọn sì máa ṣe fọ́lọ̀ kò sí wọ́n lẹ́sàn lórí àwọn tó bá wà bẹ́ẹ̀. Bọ́ ṣẹ́ ṣètọ́ náà wà bá wọn náà pé kí wọ́n sọ pé ó sì ń gbá mọ́sálásí, ọba yòókù sùn, wọ́n máa ṣe wàhálà. Ó wà sí kẹ́kẹ́ ṣe tẹ́nìkan bá kàn dé lásán pé ó kàn gbé ẹni sí bíbáyìí, bóyá kò sí gbà kan, ó kàn tẹ́ni. Ṣe bí ó sì faraya? Yóò faraya bí wẹ́gbà sọ́lọ́run ló ń ṣe fún báyìí. So àkọ́kọ́ ibi tí sọ́bù wà ó ní kọ́bùlà ṣòro ìlànà. Tẹ́ bá ti wo bí ó ṣe ń sọ yìí, yóò ti máa yé yé pé àṣé bá ṣe bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ pé gbogbo ẹ̀sìn pátápátá méjì náà ni, nisfuhu sabrun wà nisfuhu shukrun. Háàfù rẹ̀ sabrun, háàfù rẹ̀ shukrun. Àkọ́kọ́ nù pé kí èèyàn kó tó wọnú iṣẹ́, kó tó àníyàn rẹ̀ ṣe, kó tó ìkìláàsì rẹ̀ ṣe, kó jìnà sí gbogbo nǹkan tó lè múrí ìyá wá bẹ́ẹ̀. Then ó wá ní determination pé òun fẹ́ pé kíní lọ́nà tó ṣe ní the best way. Ó ní the sọ́bùrù ẹlẹ́yìn. Sọ́bùrù ẹlẹ́ẹ̀kejì ní hálà, ó ti wọnú iṣẹ́ tán. Èyí ó ní láti continue àti máa wọnú iṣẹ́. Fayulazimu al-abdu as-sabra an dawa'i at-tafsiri fi at-tafriq. Ó ti wọnú iṣẹ́ tán, ó tún láti ṣe sùúrù pé kó má relax bí tó ti ń ṣiṣẹ́. Ó ní problem ríyá. Bọ́ wá wọnú rẹ̀ tán. Sí ara tí máa ń ṣe èyàn tí bá gbé rí ẹ̀yà lọ ni pé kó fi pé à ṣe bọ́lọ́run ọba lónìí nígbà tí èsì dẹ̀dá Ọlọ́run ní bínú náà. Ẹ̀yìn ní that tendency kéèyàn ṣiṣẹ́ Ọlọ́run anyhow yóò tún fẹ́ wá. Bẹ́ẹ̀ that tendency pé kéèyàn ṣiṣẹ́ Ọlọ́run anyhow. Nísìnyí bá kéèyàn wò pé ẹgbóúnjẹ yìí lọ mọ́sálásí. Ibi tọ́lọ́ ni. Ẹ̀kàn gbé gàrí àti kìíní kankan lọ́yà. Ní nǹkan tó jẹ́ tọ́lọ́run, kéèyàn wọnú rẹ̀ tán, kéèyàn má ṣe tafsiru rẹ̀. Àbí èèyàn wọnú ìrun mọ́sálá, àníyàn rẹ̀ dá. Àwọn bó ṣe lórí ìrun tán, tó kàn júra rẹ̀ lẹ̀ náà ni. O ní àníyàn àti presence of mind tó nídìí.
Èèyàn nídìí wípé èèyàn ò ní èèyàn láti ṣe ìbádà yìí bọ́lọ́run ọba ṣe fẹ́ wá iyọ̀ ẹ̀dẹ̀ kó fi lè ṣe é parí bẹ̀, kó o sì ní àníyàn pé o wà ní pé tọlọ́run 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 náà ní ń jẹ́ ẹ́ why you are inside this sọ́bùrù kan. Torí pé èèyàn lè tẹ̀kan bẹ̀rẹ̀ kan, bí nǹkan bá jẹ́ marathon, kí ni máa ń ṣe? Èèyàn relax. Èèyàn relax. Bí èèyàn bá ti ń ṣe nǹkan tó bá ti common jù, èèyàn padà ojú kéré o. Ibn Qayyim sọ yìí. Ẹlẹ́ẹ̀kẹta òní as-sabru ba'da al-faragh min al-amal. Tó bá parí iṣẹ́ tán, òun náà tó ní ìsọ́bùrù. Ṣẹwárí lẹ́yìn nǹkan mẹ́ta ló wákà, wallahi nǹkan mẹ́ta tí nǹkan yìí ká masha Allah. Lẹ́fù ńláńlá ní Ọlọ́run já lè débẹ̀. Èèyàn ò ṣe ríyà tó fi wọnú iṣẹ́. Èèyàn ní presence of mind nígbà tó wọnú iṣẹ́, ó bá nìyàn rẹ̀ fá pé nǹkan kan ò ní rọ́ọ̀lù nígbà tó ti wà nú ẹ̀. Ó wá parí iṣẹ́ tán. Ṣẹwárí bí sọ́bù pé èèyàn parí iṣẹ́ tán ní tó wá? Ibn Qayyim wá ní ọ̀nà mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́ òní an yasbira nafsahu anil ityani bima yubtilu amalahu. Èyàn ti ṣiṣẹ́ tán, ó ṣe kéèyàn ṣe kéèyàn tó wá ní sùúrù pé o mú nǹkan tí ó bá ṣẹ́yàn jẹ́ wá lẹ́yìn ẹ̀. Ṣé àmọ̀ pé inú ṣètọ́nù ó dùn pé òun ti jẹ́ kó ṣe wàhálà kan dáadáa, pé máa ń palẹ̀ mẹ́, pé òun ò ní tètè fọ́ lára kó o tó bẹ̀rẹ̀. Ó dàbí ẹni tí ń wo ọ̀tá rẹ̀ tó mọ̀ wípé òun àtẹ́jọ ní kéèsì ń kóòtù. Àwọn lọ́yà máa ń ṣe fúnra wọn dáadáa. Ẹ bá jọ ní kéèsì ń kóòtù, tí lọ́yà ilé bá ti observe pé àwọn papers tó file àbọ́nà tó gbé wọlé ẹ̀yìn ó wrong, kò ní sọ fún ọ láti bẹ̀rẹ̀ ẹjọ́, kò ní sọ fún ọ, kò ní call attention pé this thing is wrong, yóò dákẹ́, yóò mọ̀ sí wípé òun ṣe nígbà tán bá ní kánfẹ̀ kan file final address, ibẹ̀ ni ó ti jáde pé my Lord, this case is defective, torí pé ẹni yóò submit paper yìí. Adájọ́ sí wo lóòótọ́ pé ah, yóò sì lóun strike out. Ó fẹ́ máa waste time ẹni ẹni because tó ń bá tètè sọ fún yóò tún mi file. Bẹ́ẹ̀ náà ṣètọ́ náà ti máa ń dóde yẹn. Mo fẹ́ kó parí iṣẹ́ tán, ó wá kú bí ó sì dọ́dọ̀ Ọlọ́run. Pé èèyàn tó nídi sọ́bùrù pé mo ti parí iṣẹ́ tán, ò kí n má ṣe nǹkan tí ó bá ṣẹ́ yẹn jẹ́. Ibi tí iṣẹ́ wá pọ̀ sí, kí Ọlọ́run bá sọ fún wa, Ọlọ́run yá ayyuhal ladhina amanu la tubtilu sadaqatikum bil manni wal adha. Dáadáa yìí tẹ̀sí sọ́lápàá ìṣẹ́ ẹ má bà jẹ́ pẹ̀lú ìyanra. Ṣé ọ̀pọ̀ èèyàn ti ṣe tán? Ṣé ẹ̀rí pé sùúrù ni pé èèyàn ní ṣe ìyanra? Sùúrù ẹ̀gán lágbára ju ṣíṣe lọ. Ọlọ́run ẹ má bàjẹ́ pẹ̀lú ìyanra wal adha àti kẹ́ fi sùtá ẹnu tẹ̀lé. Kẹ́ láṣì rẹ̀, you are good for nothing. Kí lórí ṣe? Kan jókòó káàkiri. So èèyàn ti ríṣẹ́ ṣe, ó tún kú pé bóò ló ṣe ní sùúrù tó fi ní ṣe tí ó bá ṣe yẹn jẹ́. Number one, nínú mẹ́ta tí mo kọ́ yìí ká àti kọ́kọ́ ka méjì. Under asọ́bù bára fara ajúmọ̀ amal, ó wá fún mẹ́ta, mo sọ pé gbogbo ẹ̀jẹ̀ márùn. Ẹlẹ́ẹ̀kejì, Ibn Qayyim ní farida ṣáánù ẹ̀yìn al-ityana bi ta'a. Iṣẹ́ ó pọ̀ ń bí pé kéèyàn rí iṣẹ́ dáadáa ṣe, dáadáa rọrùn láti ṣe. Wa innama ṣáánù fi hifdhiha mimma yubtiluha. Ibi tíṣẹ́ wà ní pé tó lè sọ níbi nǹkan tí ó bá jẹ́, tó lè sọ níbi nǹkan tí ó bá jẹ́. Wọn làwọn àfáà fi sọ, wọ́n ní tẹbá wọn bọ́lọ̀ bá fi sọ, Ọlọ́ni man jaa bil hasana falahu ashru amthaliha. Pé Ọlọ́run ọbọ̀ sọ bí áyà gbọ́dẹ̀ sọ ń bòmí, kò sọ pé man amila hasana, ẹn tó bá wá Ọlọ́run kò man jaa, pé bọ́s èèyàn lè ṣiṣẹ́ kó sì pé kò ní dọ́dọ̀ Ọlọ́run nígbà tó ti débẹ̀ ò ní jáà. Pé ìwọ tó ṣiṣẹ́ yẹn tó sì sọ iṣẹ́ yẹn tó fi gbé dọ́dọ̀ Ọlọ́run.
Man jaa bil hasana lọ́wọ́ ẹlòmí ya'malu hasanatan, ṣùgbọ́n kó tó di pé yóò dọ́dọ̀ Ọlọ́run tó gbé débẹ̀, nǹkan yóò kọ́ lẹ́sẹ̀. Pọ́ìntì alákọ̀ọ́kọ́, pọ́ìntì yìí, bada al-faragh min al-amal, kéèyàn lè ní sùúrù kó ní ṣe nǹkan kan tí ó bà jẹ́, torí pé temptation wà. Wallahi, temptation wà. Lọ́pọ̀ ó gbàṣẹ wa. Láì téèyàn bá ronú jinlẹ̀ níbi àwọn nǹkan wọ̀nyí, ah, èèyàn mọ̀ pé yẹn ní iyyaka na'budu wa iyyaka nasta'in. Number one. Number two, lọ́ndà ilé lọ́ndà mẹ́fà fẹ́sá, èèyàn ṣiṣẹ́ tán, àgbákò tó tó kù ó ní kéèyàn ríṣẹ́ rẹ̀ kó jọ lójú, kó tóbi lójú ẹ̀. Ah, ọlọ́mà kẹ́bùn kọ yíò, masha Allah, pé ara tàgbákò wà, ó ti ṣiṣẹ́ tán lóòótọ́ physically, ó kù kíṣẹ́ wá delivered, ó ṣe nǹkan tí ó bàjẹ́, àmọ́ iṣẹ́ rẹ̀ wá jọ lójú, orí iṣẹ́ ìfúnra ara rẹ̀ ó kú gbé tún ní sùúrù àrùn ìyá ti ha, ó má rí iṣẹ́ kó má tóbi lójú ẹ̀, wàlà ojúbò bí ha, kó má jọ lójú, wàtàkàbùrì wàtàázùn bí a, kó má fi ṣe gírímàkà. Hey, fa inna hadha, torípélé àdọ́dù alayhi min kathirin min al-ma'asi adh-dhahira, eléyìí gan ní nira lórí rẹ̀ ju gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ lọ.